Àgbàlẹ̀tù ọmọdé làwọ̀. Kò lè yé wọn o.
Wọ́n ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ní ó fi ṣu. Ìpọ̀rí ajá láyé kò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí o. Ẹ mọ́mọ́ bínú pé mo pẹ́. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin o. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Mo kóyún inú, mo ká àṣẹ ìdí. Lọ́kùnrin lóbìnrin lómidan ní kòkòyé ní bòròró. Adún ti balẹ̀ sórí ètò yín, ètò wa, Ṣọwọ́yá. Ṣọwọ́yá lélẹ́yìí o láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Àwọn èèyàn wa ò tiẹ̀ jẹ́ àbíbalẹ̀ tán fi rọ̀ wọlé. Mo kí yín, ẹ kú àbọ̀. Báyọ̀nlé Núrẹ́nì Adégbọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, mo kí yín.
Ó ti dẹ̀jẹ̀ wọn, ó dẹ̀ sí mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ẹ má ṣe gbóyè lé wọn o, wọn ò dáa. Ọwọ́ tá a bá wọlé, ẹ jọ̀wọ́ ẹ má pè wá sórí ètò báyìí. Tẹ́ ẹ bá fẹ́ pè sórí ètò, ẹ pè 443-410-2427. Ọ̀nà tẹ́ ẹ lè gbà wọlé straight direct nu 443-410-2427. Ṣùgbọ́n tẹ́ ẹ bá pè wá lórí 8578, àní gbé ẹyin.
Ó dára o, ó dára o, ó dára o. Ó dára o, ó dára o.
Ẹ má bínú o, mo sọ fún yín lánàá pé à ń ṣe àtúntò ráńpẹ́ kan sí ẹ̀rọ wa ni kẹ́ ẹ lè mọ rí wa dáadáa, kẹ́ ẹ lè mọ rí wa kétékété. So àwọn ìgbà kéékèèké tá a fi ń transmit rèé, òun náà la ṣe ń yẹ̀wò ní kọ̀ọ̀kan. Ẹ dákun, ńgbà tí ó bá fi dọjọ́ ajé, ẹjọ́ Monday, pẹ́pẹ́ yóò ti lanu, yóò ti yọ, màlúù ó ti gbé mọ́ngòrò jẹ, yóò ti ṣá práprá, yóò ti ṣá kérékéré. Káyọ̀dé Fáṣọlá lélẹ́yìí, ó ní tí kẹ́kẹ́ yẹ pẹ́pẹ́ pààyẹ tó bá jòkúta wà láìtàláì, omi ní ètùṣu. Mojísọ́lá Àdé, mo rí yín. Festus Festus, mo kí yín o. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ayé àtijọ́ nù, ta ló fẹ́ kí ọ lẹ́yìn? Òyìnbó ṣe wọ́n ṣe body scratcher tó ló mọ̀ pé tó bá rẹ̀yàn pé kọ́bọ̀ scratch ẹ̀yìn ẹ̀, wọ́n wọ̀ lé kánná ni ẹlòmíì yóò kó ṣògo gan lọ́wọ́. Ẹ̀gún kékeré lẹ̀gún ìṣó wọ́n fi hàn bọ́dì èyẹ́sìkẹ́. Wọ́n ní wọ́n bẹ̀jẹ̀ sínú, wọ́n ti tọ́ funfun jáde. Ta ní ó tu ẹ̀jẹ̀ ta ọwọ́ epo lọmọ aráyé bá nílẹ̀, ta ní lọ́wọ́ ẹ̀jẹ̀? Ta ló fẹ́ láwọ́ ẹ̀jẹ̀ oní èsì àbí oní STD? Wọ́n yẹ èmi kan lá mọ́ láti àmọ́tílá ní. Ó jẹ́ ìrántí ọjọ́ kan láyé ìgbà kan tá a máa ń re patí, tá a máa ń re kílọ̀bù. Ọ̀rẹ́ mi kan ti gbá sára, ó ti mutí yó, ó ti wà bí kan. Ilẹ̀ wa dòkè lójú ẹ̀ lónídàyọ̀ kòtò rèé kékeré rèé o. Bó ṣe wí lọ́jọ́ nǹkan rèé, bó ṣe wí lọ́jọ́ rèé. Mo ní Ṣẹ́gun tiẹ̀ tí wàá bọ̀ finally báyìí, kò sí nǹkan tó ń ṣe sí i, wọ́n kà ní become. Ó débi gọ́tà báyìí, ó yẹ kó dé ti gọ́tà kọ́ nọ̀sẹ̀, ó ti nọ̀sẹ̀ kó tó débi gọ́tà, ó balẹ̀ báyìí, inú gọ́tà lórí sí. Ayé ọlọ́tì dá wàhálà náà dá fọlọ́tì. Èyí tó rántí tó ọlọ́tí tó lọ fún ìpàdé dáa rí wọn ní báwo lànà wàhálà náà dá. Ah, náà was so bad. Prince Adéyẹrí Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Èémú ìdí Àyànkúnlé ọmọ ọlọ́dún àná, bò ní kí ló ṣẹlẹ̀ ní KOF lálẹ́ òní? Àbí káwé sí Friday ni àbí Saturday? Ká lọ dá ogun ẹ̀ sílẹ̀. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Àjọ máa yí mọ́ ni, a máa kóbó ní praprapraprapra. Ee. Ẹ wò ó, ẹ wò ó, àní gbára wa ní tàn mọ́ lónìí, àní gbára wa tàn mọ́, àní lásìkò tó pọ̀, torí pé aago 2:30 báyìí mo gbúdọ̀ kúrò lórí ètò. Ètò mi fẹ́ wọlé láago 3. Bóyá rí náà nù. Ẹ wò ó, àti kúrò lọ́pọ̀n ibi tá a wà nísìnyí báyìí. Time program ní tó o bá ń ṣe program ẹ̀ nígbà tó yẹ ẹlòmíì ò ní gbé ọ wọlé. Nítorí ìdí èyí, wọ́n wá lọ kánmọ́nkébé, wọ́n ṣe ní ṣáṣàṣá, wọ́n sáré lọ sí yàrá àkéde wa. Ẹ ṣáà mọ̀ pé ibẹ̀ náà láti rí kọ́bọ̀kọ́bọ̀. Ìgbà tá a kóde rí ọtí dé Walmart lọ́jọ́ wọn láwọn ọ̀fẹ́ àtúkọ́mi ẹran akọlọ Costco, wọ́n nírọ́, wọ́n lówó ni. Ibi tá a ti máa ń pa kọ́bọ̀kọ́bọ̀ náà rèé, ẹ̀jẹ̀ ayọ̀jú bẹ́ẹ̀. Ẹ arákùnrin dà ń bọ́ lọ́wọ́, gbọ́n sókè, gbọ́n sókè.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́sọ̀ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
níbi Pleasant Services. Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
I give the best
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàkọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America, Government invites you to Virtuous Ladies Conference 2019.
Team
In His presence. Exodus 33, verse 11 through 16. Date, Thursday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319. 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GVL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marionsville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bi wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká létò ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV níbẹ̀ lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì. Ó lé mi àwọn obìnrin ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó o ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́gbẹ̀rún àbẹ́ ògbìnrin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ àyọkà rè.
Ọlá ìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sí o. Abala kejì láwọ̀ yìí. Olóyè Àlàbí Ògúndépò rèé, bàbá pèdèpèdè, bàbá Àjálá. Àwọn náà ń ju eléyìí síta. Orí náà pé orí làwúre lókè lókè aṣọ. À ń jọ rìn àmórí olówó. Mo kí ogun ẹ̀yìn èèyàn wa tẹ́ wọlé o. Àti bí kọ́ńpẹ́ Abùkọ́lá, àbúrò mi kan báyìí, bò ní ìyàwó tuntun, ẹ kú àbọ̀ sórí ètò. Johnson Ìbíyẹmí Àríyọ̀, bò ní ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Chester Banks, mo rí yín o. Ọmọ bàbá Dégẹṣin, ẹ kú àbọ̀. Afọláyan Ọlánìpẹ̀kun Isaac, mo rẹ́yìn náà o. Ruth Ọláìdé Adéjùmọ̀, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò. Tèmítọ́pẹ́ Abínúṣàwà, mo rí yín o, ẹ kú àbọ̀. Àgàjà Olùdarí John, mo rẹ́yìn náà. Wọ́n ní ẹ̀lò bàbá ṣọwọ́ ń yá, ẹ kú àbọ̀. Ẹ wò ó, ẹ wò ó, mo sọ fún yín pé aago 2:30 agbúdà kúrò lórí ètò báyìí. Tẹ́ bá wojú aago lọ́dọ̀ tí yín ẹ̀yìn, aago 2 ó kọjá ìṣẹ́jú 16. Lórílẹ̀‐èdè Nàìjíríà ńkọ́, aago 7 ó kọjá ìṣẹ́jú 16. Ẹ̀yin tẹ́ wà ní UK bákan náà, bí tàbí ṣe rí náà nu. Ẹ wò ó, eléyìí orí làwúre lókè lókè ara ni. Ẹjá gbọ́ díẹ̀ lẹ́nu bàbá wa Àlàbí Ògúndépò.
Ìdèrí ti bá àdìgbòyà òṣùwọ̀n ẹlẹ́rù bẹ́rù rẹ̀ iná tá a bá dá nítorí ikú ẹyẹkẹ́lẹ̀ la fi kun àlàbí mo kọ́ lọ́wọ́ ẹlẹ́rìí ní orí kìíní lẹ́yìn. Àṣẹ orí làwúre
lókè lókè ara, orí làwúre lókè lókè ara.
Orí làwúre lókè lókè ara. Orí làwúre lókè lókè ara.
À ń jọ rìn, a ò mórí olówó. Orí làgbé ní sọ́lá. A ò mórí olówó. Orí làgbé ní sọ́lá. Máyà lórí mi mú. Kí má ṣiṣẹ́ oníṣẹ́. Orí ló ṣe é kẹ́. Wọ́n ní orí làwúre lókè lókè ara. À ń jọ rìn, a ò mórí olówó. Epo nìyànjú ọbẹ̀, orí làgbé ní sọ́lá. Tí mo bá jí tí mo ń bọ̀, máyà dorí mi mú. Torí òòṣà tó tó nígbà, orí ni, orí ni, orí ni, orí làrí ewúre lókè lókè ara. Àgàjẹ́ Olùjáde John, mo rí yín o. Wọ́n ní thank and God bless you, amen. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Orí, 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 orí ẹ lọ́yànre fún ọ.
Ẹni orí bá ti láṣẹ sí ọtí ó fi yẹ jùmọ̀. Orí alákàbí orí mi jọ ń tèmi ní e. Orí ẹja bí làkú, orí ló fẹ́ sí ẹ̀rọ bí lórí ọlọ́pàá àgbègbè ló bá wọn lórí ìṣẹ́wáyé orí tí ó pè ní òní tó kìlọ̀. Kèkèké yìí, orí mi àgbẹ̀rẹ̀, orí mi lọ́jà sí àjọsọ, ìrè owó bí lọ́ní alẹ́, ọmọ rere tí wọ́n lé ọba, ní àgbà ní ọ̀sìn kì í ṣe àlùbáríkà. Akọ̀wé káwú ewu àkọlé ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àdéhùn tá a jọ ṣe oríwòrán létí ìrè gbogbo ló yẹ lú ẹni.
Ẹ wò ó, tí n bá ní mọ́ play àwọ̀ yìí lọ, àní kúrò lórí ẹ̀, àní kúrò lórí ẹ̀. Orí ọ̀rọ̀ ń pa orí ni ó kọjá bìkíápù. Ẹ lọ lórí YouTube, ẹ lọ gbọ́ Àlàbí Ògúndépò, ó sọ̀rọ̀ nípa orí, ibi tó rí gbé kálukú sí. Orí gbé Ọ̀rúnmìlà, ó da mọ́lẹ̀ sílé Ifá. Orí gbé Ọya, ó da mọ́lẹ̀ sódò. Orí gbé Ọ̀ṣun, ó da mọ́lẹ̀ sódògbò. Orí gbé wọ̀bọ ló dá ọ sí. Orí dá ọ sí Amẹ́ríkà, orí dá wọ sí UK, orí dá wọ sí Germany. Orí náà ni o, ẹni tẹ́ ẹni tó ń ṣiṣẹ́ bàbá yìí, orí náà ni.
Bí ẹni pé òun nìkan ló mọ̀ sí ọwọ́ lajẹ́ bá jẹ́ lóko nílé. Àgbẹ̀dẹ́ bí bá dáyé ìfẹ́ iṣu wọn ní kì í jọba. Bí àgbẹ̀ bá ní sẹ́ ìwé orí fún gbogbo alákọ̀wé tó bá ṣèjọ fún lẹ́nu iṣẹ́ ọba, bórí bá ń ṣe lókè ìṣòkò láyé gẹ́gẹ́ bí ẹni mọ̀ ju ẹ̀rọ àgùn. Bórí bá ń fẹ́ nínú àwọn tí ó fi làbí àlá ní olórí tó ń ṣe ìwọ̀nba tórí bá kọjú ìfẹ́ sí ó lè padà wá ìjòyè.
Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ á sọ̀rọ̀ lérí orí nǹkan tó jìn ní, ó jìn, ó deep gan. Àwọn ìbò á ní ó deep gan, ó jìn gan, ó jìn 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 jìn. Ẹ bàbá wa Làbí Ògúndépò, ẹ máa lọ sókè ìta àgbà fún yín ná. À ń bọ̀, à ń bọ̀. Ẹ já pé Chief Hubert Ògúndé wọlé. Àwọn náà bá wa dá sọ́rọ̀ Èkó o, ó ń dà. Chief Hubert Ògúndé rèé, wọ́n ní Èkó, Èkó, Èkó àkété ìlú ọgbọ́n. Arọ́dẹ́dẹ́ kó má mà já Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ẹ máa gbọ́ bíi tiẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ẹ inú ẹ̀dá gbé bá tiẹ̀.
Èkó, Èkó mo pè ọ́ o, Èkó. Ẹlẹ́ǹkíní màrí o, Èkó. Èkó mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbòǹkọ̀, ẹsẹ̀ mẹ́ta tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á forí bàbá ẹni lójú àgọ́. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Bàbá wo Ògúndé ní Èkó, Èkó mo pè ọ́. Títí lọ́lá, Babalọ́lá Òwéléke, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣáàfíà lẹ́wà. Ṣọwọ́ yá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹlẹ́ǹkejì màrí o, Èkó.
Èkó, bàbá wo Ògúndé ló ń pè ọ́, dá wọn lóhùn.
Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà.
Ńgbà mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo ní mẹkáníìkì kan tá à ń pè ní Èkó.
Ǹjẹ́ mo ti
Èkó, bàbá Ògúndé ń pè ọ́ o, Èkó.
Awẹ́sẹ̀ o, mo dẹni Ọlọ́run wẹ̀ tó wọ́n rèkété. Igi ẹgbà, igi ẹgbà ló wà gbà mí lọ́wọ́ àwọn abínú ẹni dandandandandandan. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Mo ní lọ́wọ́ yìí, a ní bí ìṣẹ́jú 6 sí lórí ètò yìí. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ má bínú sí wa o. Ẹ lọ wo playback ẹ̀. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀. Ó wà lórí Google Play Store. Ẹ type Dayọ̀ Agboola rédíò, ẹ type ẹ̀ síbẹ̀, ẹ download ẹ̀. Oyèkọ́lá Adékúnlé, Adékúnlé Augustine, òyìnbó olórin, bóò ni? Ẹkú Sátidé, ọkọ̀ jàbìkí ábù àbí ẹkú Sunday ni? Àdègòdègò, ẹkú àbọ̀. Èkó, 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 mo pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta.
Èkó mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣẹ̀dẹ̀dẹ̀ sọ́sà. Èkó fi jẹ́ gbàgbọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé. Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó omi sétí aṣọ. Òmọ̀ràn kan kò ká yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn alárìnká wọn ò rìnká débi ilẹ̀ pẹ̀kú sí.
Ògidì ọ̀rọ̀ rèé lẹ́nu bàbá wa Chief Hubert Ògúndé, tá a túmọ̀ sí Ọ̀ṣẹ́tura, Ọ̀ṣẹ́tura.
Léńjẹ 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 léńjẹ. Wọ́n ládẹni àgbésìn, ìyá Èkó dẹni àgbésìn. Èkó, Èkó mo pè ọ́ o, Èkó.
Chituru Chukwuzua. Chukwuzua, mo rí yín ogun náà Chituru Chukwuzua. Ẹ bàbá wa Uba Togunde, wọ́n lẹ́kọ̀ọ́ gbóná fún mẹ̀kúnnù, Èkó tutù fólówó, wọ́n ló ń jẹ wọ́n lẹ́kọ̀ọ́, epo wọ́n lẹ́kọ̀ọ́, omi wọ́n lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́, ẹ gbọ́.
Èkó tutù fólówó. Èkó ń gbóná fún mẹ̀kúnnù. Èkó tutù fólówó. Ilé wọn ò lè kó. Iṣẹ́ wọn ò lè kó.
Bẹ́ẹ̀ni.
Ilé wọn ò lè kó.
Up to now.
Ìtọ̀ wọn ò lè kó.
Ó tún wá wọ́n sí i.
Ṣọ́ọ̀bù wọn ò lè kó.
Yes.
Iná lọ́mọ mẹ́fà yóò fi bọ́.
Ẹ gbọ́, ẹ tó bá bímọ mẹ́fà lẹ́kọ̀ọ́, kí ló fẹ́ fi bọ́ wọn?
Èkó. Aláya mẹ́fà yóò
Ẹ tó níyàwó mẹ́fà nílùú Èkó, kí ló fẹ́ fi bọ́ wọn?
Àwọn tí ò
Àgàjọ Olúrẹ̀rẹ̀ John, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí bàbá ló ń ta, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Sami Dayo Agboola, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Dayo Agbo Media Diamond. Bákan náà lẹ́ ń wọlé lórí Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, I can see you, God bless you. Ẹ wo ìṣẹ́jú 2 ní sí lórí ètò yìí. À ń bọ̀ lórí ìtẹ̀ Èkó, à ń bọ̀ lórí orí ee a ti pèsè ẹ lẹ̀. Ẹ a fẹ́ yanjú àwọn ẹ̀rọ wa ni tó pé bá a bá ṣe ń sọ, a máa máa gbé fídíò rẹ̀ sí. Bá a bá ṣe ń sọ, a máa fi fọ́tò rẹ̀ sí. Bá a bá ṣe ń sọ, a máa yànnà náà ẹ̀. Ìyẹn ló jẹ́ ká máa mú kéékèèké báyìí o. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀. Wọ́n ní ẹ tá à ń gbéyàwó bọ̀ wá bá kí garun wò ó, ṣùgbọ́n ẹnìkan ní ó yẹ kó garun wò ó, torí pé Jákọ́bù láyé ìgbà òun tó fẹ́ gbéyàwó fún, wọ́n lè gbé ẹ̀gbọ́n fún ẹ, wọ́n tún ní ó lọ lọ́dún 7 fúnyàwó ẹ má garun wò ó. Ẹ wo, ẹ jẹ́ pé bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ tọ́mọ̀ akọrin ìparí ìsìn, ó yẹ ká máa ráńdí ẹ lọ. Ẹ ṣeun bàbá wa Ògúndé, God bless her for you. Ẹ tún jẹ́ pàdé o, ẹ jẹ́ pàdé, ẹ jẹ́ pàdé tó bá di lọ́la lórí ètò wa ètò yìí nìna àyọkà àyọkà ọ̀làkọ́lá àyọkà o. Ẹ ṣọwọ́ yá náà ni ní dédé aago 1 náà. Ẹ jẹ́ pàdé yẹn nígbà náà, ó dàbọ̀.